Hallelujah. Ẹ káàárọ̀ níbi gbogbo tí ohùn mi dé. Mo kí yín pé ẹ kú ìsinmi àná, ẹ sì kú ojúmọ́ lórúkọ Jésù. Jésù, ojúmọ́ aláyọ̀ ló máa jẹ́ fún wa. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run á gbé yín ga, á yìn yín lógo torí pé ẹ mú ká sùn láyọ̀ nínú ìfẹ́ yín, ẹ tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè ní àárọ̀ yìí. A sọ wípé ẹ ṣeun ní orúkọ Jésù. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Jésù, ẹ gba ìyìn wa. Ògo ni fún orúkọ mímọ́ yín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run pé ẹ kú ìsinmi àná, ẹ sì káàbọ̀ sí wákàtí àdúrà dídùn, sweet prayer. Ìwé Ìfihàn orí 21 ẹsẹ̀ 4, Ìfihàn 21 ẹsẹ̀ 4: yóò sì nu gbogbo omijé nù ní ojú wọn, kò ní sí ikú mọ́ tàbí ọ̀fọ̀ tàbí ẹkún tàbí ìrora, nítorí àwọn ohun tí àtijọ́ ti kọjá lọ. Hallelujah. Ohun tí mo fẹ́ lò fún wa láàárọ̀ yìí, òun ló wà ní verse 4a yẹn. Ó ní yóò sì nu gbogbo omijé nù ní ojú wọn. Ìlérí Ọlọ́run fún àwọn ọmọ rẹ̀ nìyẹn bí a ṣe ń jáde lọ sí ẹnu iṣẹ́ wa ní ọ̀sẹ̀ yìí àti jálẹ̀ ọjọ́ òní. Olúwa ṣe ìlérí fún wa wípé àkókò kan ń bọ̀ bí irú ọjọ́ òní báyìí tí Ọlọ́run yóò nu omijé gbogbo nù kúrò ní ojú àwọn ènìyàn rẹ̀. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn tó ṣe wípé omijé kan tàbí òmíràn ó ti jáde ní ojú yín rí, bóyá nítorí nǹkan kankan. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run, torí wípé omijé tó ti jáde lójú yín rí yẹn, òun náà ni ó jẹ́ omijé tí ó jáde mọ́, torí wípé Olúwa wípé kì yóò sí omijé mọ́, pé Ọlọ́run yóò nu omijé gbogbo nù. Mi ì mọ ìlàkọjá rẹ tó ń pa ẹ́ lẹ́kún títí di àárọ̀ yìí. Mi ò mọ ìdáwọ́lé rẹ tó ń pa ẹ́ lẹ́kún títí di àárọ̀ yìí. Mi ò mọ ọ̀rọ̀ ọmọ yẹn tó ń pa ẹ́ lẹ́kún tàbí ọ̀rọ̀ ìgbéyàwó yẹn tó ń pa ẹ́ lẹ́kún tí kò mú inú rẹ dùn. Jẹ́ kí inú rẹ dùn ní ọjọ́ òní. Jẹ́ kí inú rẹ dùn jálẹ̀ ọ̀sẹ̀ yìí, torí Olúwa sọ fún wa nínú ẹsẹ̀ ọ̀rọ̀ tá a kà yẹn nínú ìwé Ìfihàn orí 21 ẹsẹ̀ 4a yẹn, ó ní yóò nu gbogbo omijé nù ní ojú wọn. So ní ọjọ́ òní àti jálẹ̀ ọ̀sẹ̀ yìí, lórúkọ Jésù Olùgbàlà, kí ọ̀run kó nu omijé rẹ nù. Gbogbo ohun tó ti ń pa ọ́ lẹ́kún fún ọjọ́ pípẹ́ ní ìjáde lọ rẹ lọ́sẹ̀ yìí àti ní ọjọ́ òní, kópin kó dé bá wọn láti òní lọ àti títí ọjọ́ ayé rẹ lórúkọ Jésù, ò ní sọkún mọ́. Ní gbogbo ẹ̀yin tí ọ̀tá ti pa lẹ́kún rí lórí nǹkan tàbí òmíràn, ẹkún ìtẹ̀sùn yẹn náà ni ó jẹ́ àsùnmọ́, torí pé láti òní lọ, dípò ẹkún, ayọ̀ ni ẹ ó máa yọ̀. Dípò ìnira, ní orúkọ Jésù, ìrọ̀ra ló máa wọlé bá yín. Dípò ìyàn, lórúkọ Jésù Olùgbàlà, ayọ̀ ló máa wọlé bá yín ní ọ̀sẹ̀ yìí ní orúkọ Jésù Olúwa àtolùgbàlà wa. Mo wí ní orúkọ Olúwa fún ẹ̀yin ọmọ Ọlọ́run, jálẹ̀ ọ̀sẹ̀ yìí, gbogbo ibi tá a ti lè ṣètò omijé fún ọ, gbogbo ibi tá a ti lè ṣètò ẹkún fún ọ, ní orúkọ Jésù, kọ́lọ́run kó yí dànù. Gbogbo ètò ẹkún, ètò omijé tá a ṣe fún ọ lórí ọmọ, lórí ọkọ, lórí iṣẹ́, lórí ìdáwọ́lé rẹ, tí wọ́n ní kó o sun ẹkún yẹn kọ́sẹ̀ yìí tó parí, bí ènìyàn Ọlọ́run ni mo wí ní orúkọ Olúwa pé kí Ọlọ́run kó nu omijé náà, kó yí dànù ní orúkọ Jésù. Ò ní sọkún, ayọ̀ ni wàá máa yọ̀, ẹ̀rín ni wàá máa rín, ọkàn rí ó balẹ̀ lọ́sẹ̀, wàá lọ rí, wàá bọ̀ rí lọ́jọ́ òní lórúkọ Jésù Olùgbàlà. Gbogbo ohun tó fomijé fúrúgbìn, wàá fayọ̀ ká lọ́jọ́ òní. Ẹni ẹlẹ́ni ò dẹ̀ ní gbàṣe rẹ̀ ṣe, ojú òní tì ọ́, ọkàn rí ó balẹ̀ lórúkọ Jésù. Àlárere rẹ yóò ṣẹ lọ́jọ́ òní, bẹ́ẹ̀ ló dẹ̀ máa rí lórúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Èmi ni tiyín tòótọ́, Reverend Paul Olúwapọ̀nmilé Ògúnládé, láti inú ìjọ The African Church Good News Parish tó wà ní Mọ́sọ̀rẹ̀tínú bus stop, Ìlúgùn, Kéńtà Ìdí. Kí àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Àmín.